Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like and subscribe and hit on the notification bell so you will be notified for more upcoming video. In the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ilé ṣe dáadáa lẹ́wà, ṣàlàáfíà ni. Àdẹ̀kú àtàárọ̀ wa, kú iṣẹ́ látàárọ̀. Àdẹ̀kú bó ṣe ń lọ náà lórí social media wa yìí. Oríṣiríṣi la mọ̀ rí. Everyday pẹ̀lú problem tiẹ̀. Oríṣiríṣi trouble la ṣáà ń settle, kò easy. A tún rí àwọn kan tán ni wọ́n lọ ń yá gold ara wọn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, gold ṣáà padà sọnù. Ló bá di yam pepper scatter scatter, ló di wàhálà sí ọrùn ẹni tó lọ yá gold. Ẹ jọ̀ọ́, kí ló dé táwọn obìnrin kan ò ṣe ní ìtẹ́lọ́rùn náà? Kí ló dé tí ojú kòkòrò ṣe ba ayé ẹlòmíì jẹ́? Nǹkan kékeré tó rọra ní, tó rọra kó rọra lò sọ́rùn, tó máa wà okay, tó máa fine, tó ò need show off. Ẹ ṣáà fẹ́ show gbogbo ayé pé ẹ nígbà ẹ láwo, nǹkan tẹ́ ẹ̀ ní fa. Ìsín báyìí ó ti di wàhálà sí ẹ lọ́rùn. Ẹ jọ̀ọ́, bó ló ṣe wá fẹ́ ṣe ilé ayé ẹ̀? They are talking about $12,000 of gold tó wá lọ sọnù. Oní ìkan sọnù sí hotel, ìyẹtí sọnù sí kinní kan, wọ́n jí ní ìgbà kan nù. A ṣáà ń gbọ́ story lóríṣiríṣi torí Ọlọ́run. Ẹ̀yin oní fake life ayé. Èèyàn kan á dẹ̀ rí yín bì kan báyìí, á máa gbàdúrà pé, "Ah Ọlọ́run, mo fẹ́ rí bí alágbájá, mo fẹ́ rú nǹkan tálágbájá ní," láì mọ̀ pé fake life ni. Wọ́n lọ ń yá gbogbo ẹ̀ kiri ni. Àwọn family wèrè Èkó, àwọn family ò lè dúnmọ́ta. Mo ní estate kan sí kinní kan, mo ní estate kan sí gbá, èmi ni mo ní gold, èmi ni mo ní diamond kinní kan. Ah, tẹ́ bá wọnú ilé mi, ibẹ̀ ni mo tò sí. Irọ́ ni gbogbo ẹ̀, fake life sọnù. Ẹ lọ ń yá gbogbo ẹ̀ ni. Ìsín báyìí eléyìí ti dáràn. Torí ẹni tó ní gold lóhùn ò ní gbà. Is either kó kó gold òun, kó kó gold òun wá, àbí kó fún òun lówó, kóun lọ ra gold òun padà. Tó bá jẹ́ èèyàn kan báyìí tí ò lówó, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé ìwọ gan tó lọ yá nǹkan, ibo ló ti fẹ́ rí $12,000? Wo bó ṣe kóra ẹ sí wàhálà. Òkèlè gbígbẹ tòun tàlàáfíà, nǹkan tó rọra ní, ká ní o ti mọ̀ lọ́jọ́ tó fẹ́ ṣe ayẹyẹ tó fẹ́ ṣe, nǹkan tó rọra ní yẹn, kó rọra mú nǹkan ẹ̀, kó lò jẹ́jẹ́, kó lò jẹ́jẹ́ no matter how small. In fact, kó ti lò tẹ́lẹ̀, kó wá repeat ẹ̀ gan, ṣé kò better gbogbo ẹ̀sín tó ń fi rẹ̀ ṣe? Kódà kò sí nǹkan tó o bá kó sára ń sìn, kò sí nǹkan tó bá wọ̀ ń sìn, nǹkan ojú tí gbogbo èèyàn máa ma fi wò ó ní ẹ ṣe bó lọ yá ni, ṣe bó lọ yá ni. Ẹ̀yin obìnrin, àbáwo obìnrin dẹ̀ mo máa pè. Ẹ jẹ́ jẹ́ a ní ìtẹ́lọ́rùn, ìwọ̀nba tá bá ní, ká rọra máa manage ẹ̀, ká fomi lò ó, kọ́kàn wa balẹ̀. Àwọn tó ń ṣe fake life yìí, in fact, it is well with you people.